Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Alpha. The news today. I have the video when they were checking time of when these people are broadcasting Mohbad's death. Now, it's quite different to when you whole entire family, everybody in that house is different to when you people are saying in the court. When all of you say go to police and report, go to, did you feel like police are not seeing all these things? Or where did you think all these things is coming from? Do you think it's from Sam Larry? Or it's from Naira Marley? Or it's from Wunmi? They play. You don't know what you are saying. You don't understand the system. Kí ni wọ́n fà á jákèjì máa bọ́ kó lọ fà làwà sẹ́? Now, over 100 people Baba Mohbad met there already with celebrities. The question is, why are all these celebrities mute? Why are they not saying anything? Is it because they felt like, oh, you people don't know what you are fighting for? We will understand better, so we are not going to say anything. When they were bringing this broadcast out now, why you people, you, pa, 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 is it that you, Davido, ọmọ kú lẹ́nìí, under seconds, under minutes, Davido ti wáyà owó? Ṣó tí expect kí Mohbad kú tẹ́lẹ̀ ni? Or o ti gbọ́ tẹ́lẹ̀? Ṣó tí expect kí Mohbad kú? Or o ti gbọ́ before kó tó tẹ̀wọ́ yẹn rárá? Ẹ ká wọnú ẹ lọ. Ẹ ká wọnú fídíò ẹ lọ.
PM. So it's like on their way going, they have messaged Davido.
Okay.
Go on.
So this is Olamide. Olamide.
Olamide Baddo.
Said at 2:02 p.m. on the 12th. 2:02.
2:02 p.m. Before the time the nurse came there, the nurse came to get at the police.
Before the time the nurse came. This is Small Doctor. Small Doctor posted 2:27 p.m.
Okay, 3 minutes before the nurse.
This is MI Abaga. MI posted 2:10 p.m.
Okay, and all these times, it is even before Mohbad was taken to the first hospital.
Yes, before he was taken to the first
They asked, see, thank God, right? They don't, all of these kids, they cannot escape. They told them, we asked them, they asked Adura, all of them in coroner inquest. And I know those questions are trap, right? They say, how many minutes did it take you guys from your home to get to the hospital? They said 15 to 20 minutes.
That question they ask them, me I dey inside court. Na afternoon, evening time. They go hospital. Now, celebrities don dey post before even nurse come treat Mohbad. Olamide, you dey Nigeria. Phyno, you dey Nigeria. And no matter how, no matter how, na Nigeria time, if you tweet in America, They go, if you dey Nigeria where you dey watch them, na Nigerian time you go see. Na Nigerian time you go see.
Just let us say 20 minutes. Okay? 20 minutes. The first hospital said they got there 3:43. 3:43. Again. It's not aligning.
You see, Paparano, you said, you know, I told you that I fasted. They will still become suspects.
Uja Media. Uja Media posted 1:44 p.m. And Khalil, Kali. Okay, wait. I have somebody else. Joey Akan. You know Joey Akan, right?
No.
Joey Akan has lots of followers on Instagram. Hey, Frank Edoho. You know Frank Edoho?
Yeah, also one.
Frank Edoho
Yes, who wants to be a millionaire?
Yeah, he posted 1:56 p.m.
1:56 p.m.
1:56 p.m. 1:56 p.m.
Let me ask a question.
We go explain.
Soma, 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 let me ask a question.
Yeah.
You know,
Showing these people were in Nigeria when this thing happened. I'm sure all these people, they were in Nigeria when this death happened. Now, this is OGB Recent. OGB Recent posted this, the matter long ago, the matter big pass us, but still on the matter. Mohbad for my head every second. Now, he posted this by 1:25 p.m., 18 hours ago.
And all this time, you people are busy giving us Mohbad is dead. All this time, you people are telling us that is when you, nurse, you went to go and buy drip. All this time, nurse sef never even enter. So how come celebrities don hear? How come celebrities don dey post say Mohbad is there even before nurse came in? And you people, you were telling us, oh, nurse came in, she gave him injection. He said, "Ẹ yọ, ẹ bá mi yọ, ẹ bá mi yọ, me, I'm cooking jollof rice or fried rice ìsọnù." Now let's put that one. Why celebrities are posting? When Baba Mohbad will get there, he met over 100 people with celebrities already. Prime, Spending. Wetin you know about Mohbad death gangan? You, Wunmi, you come go meet social media later say he fought with one of his friend at the show.
Hours ago. And when you count 18 hours back, it takes us to 11th, 11th, 7 p.m. on 11th. This
The time that Spending left.
Yes, about that time or after 10 minutes. That's what
Abi na Spending kill Mohbad?
Bẹ́ẹ̀ ṣe ti gbọ́, àbí na spend 11 hours wey Spending come. Spending tí bá fún ẹ ní 40 reset. Wá, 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 wá. Ṣé o mọ̀ pé ìjẹta àbí two show after, mo ti ní màá fún ẹ 40 reset. Wá, Spending, súnmọ́ mi. Tí bá fún ẹ 40 reset, bẹ́ẹ̀ ni ẹ̀yà reset. 11 hours when you comot for that house, they started dey post say Mohbad is dead, confirm.
We are driving on 8 o'clock in the morning, and we are coming to 4 o'clock.
And me, I don first tell una say Spending wey drop nurse number, wey japa, Spending don know say something dey sup. And before you go call nurse, wey no be say this guy get malaria, wey no be say this guy get typhoid wey serious, him wife dey tell us say na just small scratch like this, just small scratch like this, wey no be say e get serious matter, una come bring nurse for house. That means something don sup.
Something don sup. Spending, Ojapa, Darosha, Oferegege, Bella, abeg, Spending, kí n má bàa fún ẹ for ti reset. Condition wo ló fi Mohbad lẹ̀? Wetin happen when una reach house? Wetin happen when una reach house gangan? Wetin really happen, Spending? Wetin really happen, Spending, you? Wetin really happen wey make you drop nurse number? Kí ló ṣẹlẹ̀? Because that small hand no go make una go give Sugar Plum himself, Mr. Banks himself. That small wound no go make you go call nurse, make dem come treat am for house. Now, all the celebrity, they are confirming like Mohbad is dead before you people even broadcast Mohbad is dead. So Spending, you dey inside. You dey. The time don catch you. Say you follow dey inside. So talk truth. If you no talk truth, màá fún ẹ for ti reset. No matter how you go go inside. That is why they say you come dey vomit, you dey shake. Shaky, shaky daddy, you dey shake, you dey shit, you dey vomit at the same time. If they catch you, you enter hall, you already, you dey feel over, say wetin wan happen today. Omo, the next court case, no be wahala. Start all over again and talk wetin you know. Because all these secrets no dey again. Nothing like secret again. Now, kí ni máa fàájà, kí ni máa boko lọ fàṣẹ alákùá. Bọ̀dá wọn ti gbé sí. They find the nigga. Come and take your trophy. Ẹ̀yin náà máa bọ̀ mí bá. All station settle. Bọ̀dá, ṣẹ̀mẹ̀gbẹ́ yìí ló rí fásì pé they find the nigga. Come and take your trophy. Ẹ̀yin ló rí fásì o, Sam Larry, ìwọ ló rí fásì. Ìwọ wá sọ yìí lálẹ́ ẹjọ́ yẹn, lálẹ́ ẹjọ́ yẹn ni fídíò jáde pé wọ́n ti gbé sí. All station settle that night. Now, something comes up inside house. You, Wunmi, with everybody wey una dey house, something happen inside house. When that fight turn upside down, una come dey suspect say, abi shey na Prime Boy, because this thing wey happen suppose no kpai Mohbad. This thing wey happen for house, this fight wey go on for house for no kpai Mohbad. Una come dey suggest say, abi dem don do Mohbad something for show. Maybe Prime Boy don shook Mohbad for show. That's why Mohbad kpai. Not knowing na wetin una do am kpai am inside house. When una dey talk say ọ̀bẹ má kọ́ ẹ̀jẹ̀, everybody wey dey talk for court, none of you mention knife. When Spending dey talk for court, e no mention say Prime Boy shook am knife o. Kẹ máa gbọ́ o, nítorí mo mọ̀ pé the next move yín ni pé there is another mark tẹ́jẹ̀ ń yọ lára Mohbad. Irọ́ tẹ́ fẹ́ pa nìyẹn. Na that lie wey una wan lie next be that. Ẹ máa gbọ́. Spending jẹ́ ká mọ̀ pé something enter im hand. So if there's another mark on Mohbad, na inside house una give am. So don't now bring that ọ̀bẹ má kọ́ ẹ̀jẹ̀ say they don knack am. Ẹ̀sìn, Ivy, say they don knack am. Ọ̀bẹ wọn ti gún lọ́bẹ má kẹ̀jẹ̀ already. No, no be ọ̀bẹ má kẹ̀jẹ̀ o. Ẹ má da ṣàpọ́n mérò. Na una go find where ọ̀bẹ má kọ̀jẹ̀ come from. No be that show. Because everybody confirm say na glass. Prime Boy dey even dey talk say he no fight am, na argument. If the way una do mistake, your ọ̀bẹ má kọ̀jẹ̀. If to say you people no mention Prime Boy, say Prime Boy fight Mohbad. If to say you people no mention say Prime Boy fight Mohbad, Obemakeje for exist. That Obemakeje for coming in and make everybody to believe, because there's a lot of crowd. Say, okay, maybe dem shook am for that crowd. People no know. But as una don wan put am for Prime Boy head, say na Prime Boy shook am, Obemakeje. Now, Spending wey dey there make us understand say e blow am, e weave am, something enter im hand. Spending no sabi lie. What is the meaning of something enter im hand or glass shook im hand? Don't forget say Spending, me, I don talk am say no how wey you go blow glass like this, wey glass go come shook you small like this, just one dot. If you broke glass, when the glass wound you, e go tear you. And if you broke glass, the force wey e take blow the glass, you go go like this. Na here the remaining for down go scratch you like this, go scratch you like this. No be say you blow glass, gbam, something come enter im hand. Na so Spending talk o. Something come enter im hand, only this place. And the wife dey make us dey understand just small scratch, just small thing, and the hand no big. Na so the wife make us to understand. So how far? Where the blood come come out from? No be only Baba Mohbad talk. Na Baba Mohbad talk we go still dey use, because nobody ever give us wetin sup gangan. No be only Baba Mohbad see blood o. DJ Bami confirm say blood dey Mohbad shirt. Blood soak Mohbad shirt. So he off am, dem go wash am. DJ Bami make us understand say blood dey when dem dey come, dem see blood for Mohbad hand. You wife say you no see blood, na small scratch. Who dey lie out of now? Now, where you go do burial, we dey see contour for your eye. Mohbad is dead, him eye big. For inside house, staircase don break. The whole celebrity, a lot of celebrity are broadcasting earlier before the nurse came in. Wetin dey sup? Shey dem dream see Mohbad ni? Mama Mohbad don call you before you people announce say Mohbad don dead, don die. The reply of you wife, ṣẹ gbọ́ nǹkan kan ni, that means say something don sup. Ṣẹ gbọ́ nǹkan kan say ọmọ ẹ ti kú? Ṣo gbọ́ nǹkan kan yín pé ọmọ ẹ wà ní critical condition? Una come dey blow lie for us say na small thing do am. Na ear infection kill am. Na ear infection kill am. Na Prime Boy shook am. Makweje. Na something enter im hand. Nya. I join hand, leg sef give una. Ekpa, pe, pe, rub, because una wan talk now. Una say this one na him get pikin, this one na him get pikin, this one na who come get pikin go go. Now, na Prime Boy kill am, na Obe Makweje, na something enter him hand, na glass break, who sure come kill the boy? Na nurse inject am. No forget say from the beginning, statement tí nurse kọ, nurse don make us to understand say he meet the person wey go treat for critical condition, is in severe pain. We wan make we listen to you, and we go listen to nurse again. Nurse too have every right to speak and to listen to. Shey na be us talk that one? That one come go inside house, nurse come back, see water. Nurse talk say, "Why una pour water for here?" Ẹ sọ pé tó yẹ máa ń dákú dájí nìyẹn. Wọ́n dẹ̀, oh, Mohbad máa ń dákú dájí. Ṣé ìyá ẹ mọ̀ pé Mohbad máa ń dákú dájí? Ṣé bàbá ẹ mọ̀ pé Mohbad máa ń dákú dájí? Ṣé Àdúrà confirm ẹ̀ yìí pé Mohbad máa ń dákú dájí? Ṣé ẹ̀ ń wá ẹ̀wà ni?
Ṣé ẹ̀ ń wá ẹ̀wà ní ẹ̀ sọ̀rọ̀ sókè náà, ẹ̀ ká lọ straight forward. Ṣé ẹ̀ ń wá ẹ̀wà ní ẹ̀ ká lọ straight forward? Wetin really happen? Go, go. Ṣé ẹ̀ ń wá federal? Dey play. Federal ṣe wọ́n àwọn ọbẹ̀ já ni kò ṣe rò. Ó máa rún. Ẹ má rò. Alakua. Spending. Èmi sọ fún ẹ, èmi máa launch ẹ. Me, Yahin Averon show, I go launch am. Spending, you are a big time suspect. Raymond is said. Raymond is said. Spending, you are a big time suspect. Alakua. Na you drop.
The guy had one beef with him. I heard it's not natural. I'm not in a good state of mind for now. Oba, please bear with me. But I don't know what his friend had in mind that night. I don't trust anyone at this point, 'cause he triggered Mo to punch him. This is the conversation Wunmi had with Gistlover, who is Oba, who is Iyabo Ojo, on 12th. So the list goes on of all the, goes on and on. All the people that goes on and on. All the people that all the people that wished him. Let me go back here. So all the artists, CK, Iyanya, all these artists said Mohbad dead confirmed before nurse came.
Bam! All the whole artists confirm say Mohbad don die before nurse come inside. All those artists wey dem come say Mohbad don die before nurse came in. And tweet don dey go 11 hours back to you, Spending, when you leave. Immediately you leave, na him tweet don dey run say Mohbad don die, Mohbad don die, Mohbad don die. Abi na you, Spending, go broadcast am say you don kill person? Mohbad, Spending, na me go launch am o. You need to clear yourself. Your hand no pure. See, me, I go put am halfway. Trust me. Host wey dey here, wey dem dey wait wetin go comot for Veron, dem go go faja. Dem plenty. You go see where tomorrow. Spending, wetin you know about Mohbad? Condition you leave Mohbad. I no wan hear say you see am, come tell you one thing, one thing. Wetin happen to Mohbad gangan? If you no talk wetin happen, Spending, you dey inside o, because this broadcast don put you inside. This broadcast don put you inside. And you no confirm say na ọ̀bẹ mákẹ̀jẹ̀ dem take give Mohbad. You confirm say na something enter him hand. Something enter him hand. So where ọ̀bẹ mákẹ̀jẹ̀ come come from? If there's another mark on Mohbad's body through the autopsy, na una wey dey inside that house, una go talk wetin really happen. How come that mark? Nurse, wá, tí bá fún ọ náà 40 reset, Lizzy Banks ní sẹ alakwa. Tí bá bá wá 40 reset, ṣó lọ stop ẹ̀jẹ̀ ni lára Mohbad? Because guys, let's take a look at it. Ọ̀rọ̀ bàbá Mohbad jẹ́ kó yé wa pé òun rí ẹ̀jẹ̀ púpọ̀ nínú ilé. Nurse, wọ́n pè ẹ́ wọlé before or after táwọn èèyàn ti ń broadcast pé Mohbad is dead. That means to say people inside that house, wọ́n ti fà á já síta already before kẹ́ tó múlẹ̀ gan sef, or before any way, anyhow wey una wan cover the secret. Because a ti ń gbọ́ lórí social media sí pé wọ́n sọ pé ẹ múlẹ̀ ni lẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀.
Mo dẹ̀ máa ń tẹ̀ mọ́ yín létí. Wùnmí, tó bá wà mí kò máa gbọ́. Mo máa ń tẹ̀ mọ́ ẹ létí pé tó bá ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kò rí kò sùn, best of friend, tó gbà sọ àṣírí fún ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn náà tún ní another best of friend tó trust, tó máa ń fọ̀rọ̀ lọ. Òun náà sọ fún yẹn náà, òun náà tún sọ fún ẹlòmíì, ẹlòmíì àtún sọ fún ẹlòmíì. Nínú gbogbo ẹ̀yin tẹ́ wà nínú lẹ́yìn Lizzy ní sẹ́ẹ̀, wọ́n ní outsider táwọn náà trust ju ẹ̀yin tẹ́ wà nínú lọ, tó ti fà á já, tó ti sọ wípé adé Mohbad house o, Princess Adétóun ní sẹ́ẹ̀, Mohbad don pa yín o. Adé Mohbad house o, Mohbad don pa yín. That is the reason why you see all these celebrities, wọ́n wá ń tweet, wọ́n ń post pé Mohbad is dead before kí nọ́ọ̀sì tó dé, before kẹ́ tó gbé dé hospital, before kẹ́ tó pariwo Mohbad is dead. Àwọn celebrity ti ń tweet already pé wọ́n ti ń tweet wípé Mohbad is dead, and Baba Mohbad confirm pé gbà tó máa débẹ̀, there is a lot of celebrities there. Ṣé bàbá wa ń parọ́ ni? Ọ irọ́ mélòó wà ní bàbá wa ń pa gangan náà? And instead tí Wùnmí gbọ́ta kó debunk gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ ní internet, ẹ ní sórí ibú o, ẹ má jẹ́ kó lọ favour ọkọ mi lọ́la lòún fún wa jẹ. Ìgbà wọn ni kò wá ní favour ọkọ ẹ báyìí? Ṣé kò tí ń favour ọkọ ẹ báyìí? Ẹ lè clean mess tó wà nínú labour, ẹ lè clean mess tó wà lórí social media because ó ti lọ fáàfáà, ó ti lọ fòfò. Game over, nothing dey sup again. Alakọ Ogigi, nothing dey sup again, game over. Ẹ sí kọ̀kọ̀ tẹ fẹ́ sọ ju pé ẹ kò gbé wa, ẹ kò fún wa jẹ what kills Mohbad. Mi ní gbà Sam Larry, ìní gbà Alakua Sam Larry, àfa ẹ tó ń kà sí ẹ tẹ́lẹ̀ wípé ó ṣàmì, ó ti wá debunk ẹ pé ó ṣàmì wà tí Naira Marley. Mi ní gbà, irọ́ ni. Àfa ẹ má lọ búra lórí èké o, kọ́lọ́ má máa gba yín létí, kí Mohbad má máa fọ́ yín létí. Àfa láwàlè, àfa tó wé láwàlè báyìí, ẹ má lọ búra èké o, ẹ má lọ fi ayé yín búra èké. Èwo ni pé Sam Larry ò ná rí? Tí bá kò fọ́tí fún ẹ, Sam Larry ò ná kí ni rí? Wait, màá ṣàlàyé ìdí tó fi nà fún ẹ. Oyè tó kọ ara wò, ó ti wá kọ ara ẹ dẹ. Nígbà tí wọ́n lọ kó fún Mohbad, tó lọ kó fún síasíà, tẹ́ lọ bó sí fún síasíà, tí Mohbad lọ kọ́ ní police station pé ìwọ o máa ń nà òun, all in the name of Ọba Elégùṣì. Ṣé Ọba Elégùṣì délé Mohbad lọ́nà? Ìgbà kan wá ẹ pé ìwọ ló pa Mohbad, kí ló dé tọ́ba Elégùṣì ṣe pọ̀ ọlọ́pàá pé àwọn ò mọ̀ ẹ́ rí o, kọ́lọ́pàá má lọ fi wo ojú pé ọmọ àwọn ni ẹ́, kọ́ má lọ protect ẹ? Fídíò wà mí báyìí, ọlọ́pàá ń sọ yìí pé ọba ń pe ọlọ́pàá kọ́ má protect ẹ. That means tó bá yẹ pé wọ́n mọ̀ ẹ́ ní, ọba máa pọ̀ ọlọ́pàá pé kọ́ protect ẹ. Sanwó-Olú pọ̀ ọlọ́pàá, special adviser sí gómìnà náà pọ̀ ọlọ́pàá, ipa ò mọ̀ ẹ́ rí. Ìwọ wá sọ yìí pé ìwọ ò na Mohbad rí. Tó bá ìgbà tí wọ́n máa ń rìn, tó máa ń kọ́ àwọn boys báyìí, tó máa ń kọ́ àwọn boys, tó máa ń ṣe báyìí, táwọn boys máa ń wà lẹ́yìn ẹ̀. Nígbà tó mú DJ Shiki lù, tó lù bẹ́ẹ̀ ní fẹ́ máa kú, ọwọ́ ò straight mọ́ up to date jọlá, ọwọ́ yẹn ò lè wà iná mámọ̀ tó ń na ọwọ́ ẹ̀fọ́ nítorí pé ó sọ̀rọ̀ sí Àbú Ebè. Ṣé Àbú Ebè ló nà? Sam Larry ó ń ṣeré. Ṣé Àbú Ebè ló nà? Kò kí ń ṣe àwọn fans Àbú Ebè lọ́ mú bọ́ pé ìwọ ó sọ̀rọ̀ sí babaláku bàbá ẹ̀, wàá fẹ́ kú, ìta ló máa ti gbọ́. Ìwọ wàá fi tàbú ẹ̀bẹ̀ kọ́ gbọ́ àbí òbá pàbú ẹ̀bẹ̀ gọ̀ tó sáré pé ṣiṣẹ́ síkì mọ́ra pé má worry, I go bear that name, na me beat you, má bọ́yá owó lélẹ̀ ọ̀yá gbà lọ fi take care rẹ̀, the matter die. Àwọn boys ẹ wá mú ọmọ nà, orí pé wọ́n kọ́ ló nà. Tí wọn ò bá tọ́ka Mohbad ṣọ́mà nà ṣó oya oya, ṣé o Ò kógun lọ bá Mohbad rí. Ó yá, àfà, ẹ má búrò èké o. Inú àwẹ̀ lẹ́wà o, kọ́lọ́ má ba káńsù gbogbo àwẹ̀ yín tẹ̀ ti gbà láti kékeré yín di sìn yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè dá sí, ẹ ṣe báyìí. Gbogbo sítórì tẹ́ lọ fún wa lórí online pé Sam Larry béèrè lọ yẹn, àbí wọ́n béèrè lọ pé ṣé kò sí àṣírí ẹni tó pa Mohbad, tẹ́yìn náà sọ pé ó wà, ó kékeré kan, ó wà, ó wà, ó wà, kò wà, kò sí nǹkan tó kọ àwa o. Àjẹ́ tó pọ̀ mẹ́jẹ ó máa sọ pé òun lòún pàjẹ́. Everybody, if you be suspect, you be suspect. Kò sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yẹn. Sam Larry ó ná Mohbad. Ok, ẹ wò kọ́ tí Sam Larry ṣe fún mi, ẹ wò kọ́ tí Sam Larry ṣe fún mi. Tí bá fún effort, ok, nítorí pé kò sí fídíò èmi fẹ́ràn tí bá launch ẹ̀ wà láì under one week, wọ́n á gbébi tó ti ná Mohbad jáde fún mi. Alákùá nínú Èkó yìí, wọ́n á gbébi tó ti ná tọ́wọ́ ẹ̀ ti kọ Mohbad. Ṣé tó bá wá gbé yẹn jáde fún ẹ, kó lọ sẹ́wọ̀n gbére? Jẹ́ ká díù kó lọ sẹ́wọ̀n gbére. Wọ́n á ṣe slow motion fún ẹ. Oníṣíà ló gbá. Ta ló jókòó sórí ṣíà? Ṣé èmi mo jókòó sórí ṣíà, àbí Naira Marley ló jókòó sórí ṣíà? Àti ṣíà àti Mohbad ó kọ́ ee jẹ́ fún ẹ̀jẹ̀ báyìí. Ṣòro àtijọ́ tó ti lọ gbá lórí ṣíà yẹn, àtijọ́ yẹn ni Mohbad ti ń dákúdájí. Ṣó o gbọ́ yẹn? O gbọ́ pọ́n damilé lórí ipò tó yẹ máa ń dákúdájí nìyẹn. Àtijọ́ tó ti gbá ṣíà ló ti ń dákúdájí. Tí bá fún ẹ̀fọ́ tí ó ná ta ni? You bitter, Sam Larry, you bitter. O máa yé sun, o máa yé lè mọ lára, o fíìlì ẹ̀, o gbó jìgìjìgì nínú ayé. Àfáà ló fẹ́ kó bẹ́ẹ̀. Èwo ni ọ̀rọ̀ pé ò ná rí ọmọọba? You bitter. Naira Marley, ó ṣe kí ni? Ó ṣe kí ni? Ó rí Mohbad after 1.5 years, àbí kí ni mi gbọ́? Ó rí Mohbad sójú. Makọmakọ lóye ń kàn. Ẹ má lọ mú mi ṣeré o, ẹ̀yin méjèèjì. Ẹ má lọ wá ẹ̀mí o. Sam Larry, Naira Marley, Wunmi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ má wá ẹ̀mí, ẹ má wá ẹ̀mí rárá. Tí Sam Larry yẹn ló mọ́ ní mi tá ṣe jù. Àáfàá láwàlẹ̀ wá sọ pé òònà rí, òònà kí ni rí? Àbó àbí tó bá ṣe ìyàwó tó tí Mohbad lọ fẹ́, tó rí ti ń ta orí ń ta ẹ̀wùn mi tó ò lè sọ̀rọ̀, òònà kí ni rí? Ó nà jù. Ṣé Mohbad nìkan ló náà ni? Àwọn tí fídíò gbé tó lọ́ndà stéèjì rú ńkọ́? Wò ó, kọ́ bá forúkọ ẹ̀ nàyàn, ìwọ náà ni princess níṣẹ́ ńlá ńlá ló máa ń bó. Ìwọ náà ni tó ọ ti forúkọ ẹ̀ nà pa. Ìgbà tí wọ́n mọ̀pọ̀ mi tó ń tẹ̀lé mi kó yìnbọn pààyàn bẹ̀rẹ̀ ṣe kí ni? Ṣé prime bọ̀bọ̀ tó ń pè lódógún yìí, bọ̀bọ̀ tó ń pè lódógún yìí tó gba Grammy Award yìí? Ẹgbẹ́ mi débẹ̀ comment section. Ẹgbẹ́ mi débẹ̀ sọ wáyé bọ̀bọ̀ tó gba Grammy, Burna Boy, Burna Boy tó yìnbọn fún yàn ní club. Ṣé Burna Boy ló yìnbọn fúnra rẹ̀? Ṣèbí báńsà Burna Boy ló yìnbọn. Burna Boy ṣe sá lọ, òun ṣe jápa kúrò Nàìjíríà nọ́tọ̀ tí tó settle case, ó ṣe jápa. Ọ̀nkù mi tó jẹ́ senator, ó ti kú sí tó lọ sẹ́pẹ̀ tí mo pọ̀ fẹ́ yìnbọn sókè, tí mo lọ gbàdíyọ tó bo lóyún tó lóyún kú. Òun kọ́ ló mú so, òun kọ́ ló mú so. Dey play, dey play, dey play. Máa ṣeré, máa ṣeré. Tó o bá rányàn, ó máa nà. Àbí kò yẹ sọ yín pé ẹ wo Sam, ẹ wo Naira Marley tó yẹ nà mí pa, ẹ wo nǹkan tí Naira Marley ṣe fún mi tẹ́yìn ẹ̀ bó báyìí, kò ṣe dákọ̀ Naira Marley. Aláyé, ìwọ ló nà ó. Dẹ̀ ti sọ pé ọ̀bẹ Elégùṣì ló rún ẹ, ó ti kó yín pọ̀, ó ti kó yín pọ̀ nìyẹn. Ọlọ́màjà ara kò bá ẹ̀yin, ẹ ti rí titi yín náà, kò sọ̀rọ̀, ẹ lọ fèsì ẹ̀. Àfa aláwàlẹ̀ wá jáde sọ yín pé o ò ná rí, àbí kí mi gbọ́ ẹ pa pẹ́ pẹ́ rọ́ àfa ánàkùmùlà Takùn ńlá àfà ẹ bẹ̀rẹ̀ ọkùnrin anakumula. Má dá sẹ́wọ̀n tẹ́ ẹ̀ mọ̀ o. Ẹni táwọn ọmọ kéwú ṣe yín mú sí yín lórí pé àfà àfà ẹ̀rọ àwọn tó jókòó, àwọn ọmọ kéwú tọ́jú báyìí. Ẹ̀rí ẹ̀ tó wọ fìlà kékeré báyìí tó àfà mú gbẹ́lẹ̀. Sam Larry ò ná kíni, ó nà fa àfà, ó nà fa, ó nà jù, ó nà jù. Àwọn boys ẹ̀ Naira Marley wọ́n ná ọmọ, ó sọ pé wọ́n kọ́ ló nà, ìwọ ló nà, ilé ẹ̀ láti nà, àdúgbò ẹ̀ láti nà. Ó sá kúrò nínú bídìí ẹ̀, ó sá lọ sí géètì tó wà ní two street ló wà àdúgbò ẹ̀. Ẹyọ kan wọlé straight before the end of the road, the first gate by the right, táwọn security wà bẹ̀. Ó sá lọ síbẹ̀, ó ní, "I don't want to die, I don't want to die. Sam Larry, Naira Marley pẹ̀lú Marlian Record, wọ́n fẹ́ pa mí." Ó sá lọ síbẹ̀ pẹ̀lú àwọn, ó ní pé wait, àwọn yẹn fẹ́ dé ọ̀mọ́ lẹ́nu. Stop ẹ o, inú ilé ẹ̀kọ́ ló ti jáde. Kò bá jẹ́ 10 years ago, ó ti wá pàpà kú nìyẹn. Wọ́n máa drag everybody, wọ́n máa drag everybody. Ẹ̀yin lẹ fòró ẹ̀mí ẹ̀. No be your street be that, no be àdúgbò be that. It is I don't know you dey play. I get house for that your street, I get house there. I dey sleep, I dey wake up. Up, up, up. Àní ẹ jẹ́ kọjọ́ kọ́ yìí kó jáde sí wọn lọ́wọ́ gbà ilẹ̀ máa mọ who is Veron gangan. Ẹni pé tí ń béèrè pé ta ni bọ̀bọ̀ Veron yìí sẹ́ from day one. Ẹ tí rí fíìmù. Àbúfẹ́ kí n sọ péǹtì ilé ẹ̀fọ́, ó yẹ kí n sọ tó máa ń ṣe. Ó yẹ kí Sam Larry má gba ẹ̀bí ẹ. Èwo ni kí á fẹ́ràn máa deny wèrè? You don set, you don set nìyẹn. You don set, you don set. You na bully the guy. Báyìí ká wọnú màtá tó tí ready, tó tí ṣe sì la fẹ́ wọnú ẹ̀ lọ. Ẹ báyìí ká wọnú màtá yẹn o. Ìwọ kọ́ ló gbé travel náà, Sam Larry. Ó gbé travel. Ó gbé travel. Ìgbà tó gbé travel, kí ló ṣẹlẹ̀? Wetin happen? Sam Larry, hey, take time o. Sọ fún àfọ ẹ, sọ fún àfọ ẹ kó wá sọ nǹkan tí kò mọ̀ o. Kó o ṣe sọ fún pé wọ́n gbé travel. Ìwọ Sam Larry, ó ṣe sọ pé o gbé travel fàfà. Ó gbé travel náà. Ìgbà tó lọ kọ statement pa ẹ́ tó kọrúkọ ẹ, ó ṣe settle case yẹn gbà yẹn. Naira Marley ṣèbí ṣé Fálànà ń pè àbí Fálànà ń pè ẹ́? Tẹ́wọ́n pé eré ọmọdé ni ẹ̀ dá Fálànà lóhùn. Ó wá pàpà kú. Ẹ wá lọ pé ẹ̀mọ́ kọ́kọ́ pẹ̀ tí bá fún yín 40%. Ẹ̀ kọ́lẹ̀ kọ́kọ́ da yí ẹ̀rù. Wò ó, kẹ́ ẹ̀ bá mọ case tẹ wà nínú ẹ̀. Ẹni celebrity ní yàbẹ́ ẹni celebrity. Ẹ jẹ́ kí ọ̀kan wá sí ibà yẹn sí kó wá bú fẹ́ràn ẹni à. Ẹ máa rí táwọn tèmi máa ṣe bò ní comment section. Anywhere tó bá ti rí. Ní any comment tó bá ti rí àbí anywhere, wọ́n máa máa bu lọ ni. Nítorí pé ó ti ta séèyàn wọn. The same way, àtijọ́ tó ti confirm tí Mohbad ti gbé jáde pé lágbájá báyìí ó ń lé mi pa. Àti ìgbà yẹn làwọn fans yẹn náà lọ́ ti ń lé pé ìwọ òun fọ́ọ̀bù ṣàlàyé wa. Má wàá deny nǹkan tó deny. You are a celebrity. Ọ̀kọ́lọ́mọ ní sẹ́ẹ̀. Ẹ má deny wèrè o. Ẹ gba gbọ́, ẹ gba fẹ́ẹ̀tì yín. Ẹ gba fẹ́ẹ̀tì yín. Ó lọ fàfà. Ó lọ fòfò. Àbí ìwọ Sam Larry tó ẹ pé máa kú 3 days. Awo ni wá àti Mohbad. Awo 5 and 6 báyìí. Kò sẹ́gbọ̀n yìí tó ráàrin yín o. 5 and 6. Wùnmí tó wá náà wò mú ẹ rí. Ọjọ́ tọ́rọ́ kọ́bọ̀, ọjọ́ 100, ọjọ́ 200 tó ń tẹ̀ sí Mohbad tó fi ń jẹun, tó fi ń sọ̀tì ẹ̀. Tó wá sọ pé wò mú ẹ rí sí. Ó kù 3 days tí Mohbad fẹ́ tẹ̀lé ẹ travel. Mohbad ẹ̀ ṣẹ̀ máa sọ fún Naira Marley, ọmọ tó ṣì wà lọ́nà record label. Wá ò ná rí àbí kí ló sọ? Ó mọ tó yẹ máa ń dúró. Àwọn bíi láì bíi tàbálẹ̀ máa dúró tẹ̀lé ẹ lẹ́yìn báyìí tó máa dúró jagaban. Ìwọ máa pàṣẹ pé ó yá, ó yá, kíkọ̀ pín ní account èèyàn kan pé ó yá, account ó yá, ẹ jẹ́ ẹ jẹ́ account yìí. Ó máa kọ́ máa pa account yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn tèmi máa report account yẹn pa. Ṣé mi report yẹn? Ẹ̀hẹ́n. Tọ́wọ́ máa sọ wá níbẹ̀ náà ti pa account lágbájá. Torí na my fans dem be. Na me echo before dem come out.
Àwọn àforúkọ ẹ lọ ẹ pé wọ̀kọ̀ ó mọ kí ni ó mọ jù, ó wá pọkàn gba ṣíà. Kí ló ń jẹ́ ọkọ̀ gba ṣíà? Ẹ ó ṣàkàrẹ́ yàn, ó ṣubú, ó kú, ó sọ pé òfò ọkàn dey play. Lọ sọ fọlọ́pàá, go and tell police. Ó bọ́ díẹ̀ yàn báyìí, ó wá kú, ó sọ pé òmò kankan pa ẹ̀. Dey play, máa ṣeré. Ó mọ kí ni pẹ̀ wò ó mọ pa ẹ̀. Afá aláwàlẹ̀, ẹ stop ẹ. Ẹ nǹkan tẹ́ bá mọ̀, ẹ má dá sí o, ẹ má dá sí rárá. Níbo lẹ́yìn wà nígbà tí Mohbad pariwo "I don't want to die"? Níbo lẹ wà ńgbà yẹn, "I don't want to die"? Lọ bá gbẹ́jọ́ ilé ẹgbẹ́ àwọn ọmọ ẹ̀yin máa gbé àfa ẹ̀ sọ pé àwọn ọmọ ọ̀rọ̀ lé ayé, àwọn ọmọ ọ̀rọ̀ lé ayé, wọ́n ti mú mú kó mọ àkúnà kúsù náà ẹ máa kéèké wí nìyẹn. Àwọn ọmọ ọ̀rọ̀ lé ayé ni wọ́n, àwọn sóbì ńlá, àwọn ọmọ ọ̀rọ̀ lé ayé, wọ́n wá pa ọmọ ọ̀rọ̀ lé ayé. Ẹ wá fẹ́ defend nítorí pé ẹ̀yin ti lọ ṣàdúrà fún ẹ̀kọ́, wọ́n dẹ̀ ti ṣe tó dáa tó dáa fún yín, àbí wọ́n wá sọ̀rọ̀ fún yín, ẹ̀ wá lọ broadcast ẹ̀. Àfà, àfà, ẹ̀ ní ríjà ayé o. Ṣẹ́rí àwọn spiritual tẹ̀ ń bá po yẹn, ó pè o. Tẹ bá ríjà physical, bàbá ẹ̀ ní dúró wò tán alákùá. Àwọn spiritual tẹ̀ ń bá po, ó pè yín o, ó pè yín dáadáa. Ẹ ó pè yín o. Ẹ bá lọ dá sí nǹkan tẹ́ ẹ mọ̀. Kẹlọ kẹlọ, àfà, ẹ̀yin ò gbọ́ pé wọ́n nà àfà, wọ́n nà takúrè. Sam Larry pẹ̀lú àwọn boys yẹn, wọ́n nà Mohbad, wọ́n nà DJ ẹ̀. Ẹ gbọ́ pé DJ sọ bẹ́ẹ̀ nílé ilé ẹjọ́? Ẹ gbọ́ wípé DJ sọ bẹ́ẹ̀ pé àwọn lọ party, 5 minutes tí Mohbad jáde báyìí, Sam Larry àti Naira Marley bọ́ta. Ọ̀ Sam Larry àti Naira Marley lọ́kọ́ bọ́ta tí Mohbad lọ wò kan tó ṣẹlẹ̀, wọ́n ti mú Mohbad lù. Tóun máa débẹ̀ báyìí, wọ́n lé òun, wọ́n pẹ́lẹ́pẹ́ bouncer tó sọ òun sí other side, wọ́n nà Mohbad ọ̀nà. Ọjọ́ mi tí Sam Larry tún wà nà ṣe lòun sá lọ kí Sam Larry tó mú òun ègé. Àbá tó bá pè yín lọ ilé ẹjọ́, ṣe lè tún sọ níṣojú DJ Bami. Àwọn tọ́jọ́ ń gbé nìyẹn, àwọn tó mọra wọn nìyẹn, ọjọ́ wà pọ̀ ní. Ẹ stop ẹ o. Ẹ yà lọ máa lọ ẹ padà sí mọ́ṣáláṣí yín, kẹ́ lọ gbẹ̀rún dúró. Táwọn ilé bá mú yín physically, tó bá mú yín lórí online physically, òun mò ń sọ yìí, nǹkan tó ń pè physically, tó bá mú orúkọ yín sẹ́nu. Àfà, orí social media lè máa ti mọ̀ yín pé mẹ́kọ̀ọ́ lọ́lọ́run wí. Àwọn ọmọ íńtánẹ́ẹ̀tì, wọ́n á gbé first wife yín jáde, wọ́n á gbé second wife yín jáde, fourth wife wọ́n á gbé jáde, gbogbo àwọn ènìyàn èyí ọmọ tẹbí time tẹ́ ń bá àwọn yín sùn, àwọn ọmọ íńtánẹ́ẹ̀tì á gbé jáde fún yín. Ọjọ́ tó bá rí yín kẹ lọ bọ́ta lóru, kẹ lọ pẹ́ fẹ́ lọ gbé nǹkan lẹ̀. Ọ̀ àfa, wọn á gbé snap yín alákùá. Àfà, wọn á gbé snap yín sẹ́. Àfà, tó bá rí yín ta, wọn á gbé snap yín sì tí ń gbọ́. Ẹ padà ẹ lẹ́sẹ̀ báàgì kẹ́kọ̀ọ́ nínú ẹ já ọlọ́run àpọ̀ tí ó yọ ẹ ọbẹ̀ já ni kò ṣe rò. Àfà, ẹ má ro ẹ yà kó mẹ̀kẹ́ filẹ̀ kó má bọ̀ lọ́rùn, kó má lọ́rùn mọ́ yín lọ. Tẹ bá ṣe báyìí níta, aláwọ̀ àgbà, ẹ lọ gbé sókè, wọ́n á gbé snap yín. Ẹni tó gbé snap yín, ẹ mọ̀. Ṣẹ̀rí àwọn ọjà spiritual tẹ̀ ń bá wọn tẹ̀ ń fà yá Látìfù yá fàkùn yá kìíní kan tẹ̀ ń yá yẹn, ẹ máa yá lọ, ó ti yé yín, ẹ máa yá lọ. Àwọn yẹn, wọn ní Instagram, wọn ní Twitter, wọn ní TikTok. Thank you so much. Ẹ máa yá lọ, wọn ní Twitter ní kankan. Ṣùgbọ́n àwọn ilé àwọn máa yé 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 là wọ́n bá mú yín, wọ́n á sọjọ́ tẹ kéwù. Ẹ ò bá àwọn Ìlọrin ò ní Twitter, ẹ ò bá àwọn ní fóònù sọ̀rọ̀ máa mú yín wá ní àáfà alágbájáre, àáfà rẹ̀ níta fa ìwọ gílẹ̀. Kí ni wọ́n fa ajá lọ́wọ́? Kí ni wọ́n bọ́ kó lọ fàṣẹ alákùá gẹ́gẹ́gẹ́ bàbá bẹ̀ ẹ ìyẹn ló túmọ̀ sí pé.
Now, come up, Lenchi, Master Lenchi there.
This is Olamide.
Lenchi, oh.
2:02 p.m. Olamide said, "Damn, Mohbad," with broken heart emoji.
2:02 p.m.
Rest in peace. 1:56 p.m.
1:56 p.m.
So are you here? See Joey Akan. Joey Akan has so many followers on Instagram. Judy Akan said, "Rest in peace, Mohbad." And this was 1:30 p.m. 1:30. So who did not see Teniola? Teniola, that's this 217. So they cannot tell me that nurse came to kill Mohbad. Mohbad was gone.
So, ma,
Black Bones. Black Bones. Black Bones, 220. Says, "Rest in peace, Mohbad."
Oh yeah, Tolani, come on, come and defend your time. Oh. Tolani, come and defend
Soma, you are enough.
Ìgbà ni Mohbad kú? Kí ló dé tó jẹ́ pé gbogbo celebrity ti broadcast because he's a celeb?